Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi hallelujah o. Àtọkùnrin àtobìnrin, ẹ bá mi hallelujah. Ìjẹ́rìísí agbára Ọlọ́run tí mo mú wá lónìí. Ẹni yóò bá gbọ́ lónìí, mo nígbàgbọ́ wípé ẹni náà látòní lọ, ìgbàgbọ́ rẹ̀ yóò di ìgbàgbọ́ rẹ̀ mú ṣinṣinṣin. Ẹ̀yin ọkùnrin yẹn wà ńbẹ̀, ẹ bá mi hallelujah. Ẹ̀yin obìnrin yẹn wà lápá bí, ẹ bá mi hallelujah o. Kí n tó wá ṣèjẹ́rìísí agbára Ọlọ́run, olórin kan yìí mo fẹ́ kọ. Olórin kan. Orin náà wípé ẹnìkan ń bẹ tó fẹ́ràn wa. Ẹ bá mi ká lọ. Ẹnìkan ń bẹ tó fẹ́ràn wa, ó fẹ́ wa. Ìfẹ́ rẹ̀ ju ti èèkàn lọ, ó fẹ́ wa. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀. Bó ní dùn ọ̀la lè korò, ṣùgbọ́n ọ̀rẹ́ tí kì í kọ̀ ni, ó fẹ́ wa. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o. Ìjẹ́rìísí agbára Ọlọ́run mi lónìí ni wípé, ní ọ̀sẹ̀ yóò kọjá lọ, mo sùn. Ṣàdédé ni mo jí lójú oorun. Àfi bí wípé wọ́n ń lu hámà lórí mi. Bá pé, kó tí rí, kó tí rí. Mo bá bẹ̀rẹ̀ sí ní pé ẹ̀mí mímọ́ Olúwa. Ẹ̀mí mímọ́, gbogbo ohun yóò lè máa fa orí fífọ́. Gbogbo rẹ̀ pátápátá kó máa di tẹ̀mọ́lẹ̀. Lí mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Mo gbàdúrà ní kíkan kíkan. Mo gbàdúrà ní kíkan kíkan. Mo pe Ọlọ́run ọba ìyanu, ọba ìyè, mo pè pé orí yóò ń fọ́ mi yìí. Bó bá jẹ́ àwọn ọ̀tá mi ló wà nídìí rẹ̀, kó lọ rè ṣe wọ́n mọ́ṣẹ́. Ní ìgbà mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, nígbà mo gbàdúrà tán, mo bá pe ọmọ mi pé, wá o, wá líbí o, wá lọ sí chemist kó wá rè bá mi ra òògùn ẹ̀fọ́rí wá. Ní ìgbà ọmọ mi yóò lọ ra òògùn ẹ̀fọ́rí wá, tí mo gbé lura, ní ìgbà mo máa gbé lura, tí mo gbé lura tán, bá ní kí n rẹjú fún ìṣẹ́jú bí mélòó kan. Nígbà mo máa lajú, ṣáká. Ọlọ́run ọba ìyè, Ọlọ́run yà ń sìn, Ọlọ́run yóò, Ọlọ́run yìí, ọba yóò jẹ́ pé, àrí ìró àlà. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Nígbà mo máa jí, ọba pé pírí lórogo ń jí. Ìṣe lo gbogbo orí yóò ń fọ́ mi, gbogbo rẹ̀ pátápátá, gbogbo rẹ̀ ló lọ. Gbogbo rẹ̀ ló lọ. Títí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìtàn bá pé n ò jórí fífọ́. Sábàdà n kò gbọ́ o, n kò gbọ́. Ṣé wàá rí pé Ọlọ́run ọba ìyè yà ń sìn? Ọba tí kì í dojú tì ní wá, kì í dojú tì ní. Torí kí bá iṣẹ́ Ọlọ́run yìí mo pè pé kó wá bá mi ogun ẹ̀fọ́rí, kó wá bá mi lè dànù. Kí n máa ṣe. Torí rẹ̀ la ṣe ń pariwo pé ìwọ kò bá tí fàyè rẹ fún Jésù. Hey! Kò bá tí fàyè rẹ fún Jésù. Àwọn olóyìnbó pé doom. Ha! Doom. Ọlọ́run ò ní jẹ́ ká doom o. Kò bá tí fàyè rẹ fún Jésù lẹ́ẹ̀sẹ̀ yìí. Tètè gba Jésù sáyé rẹ nítorí pé Jésù òun nìkan lọ́nà àti ìyè, òun nìkan lọ́nà òtítọ́ àti ìyè. Kò bá fẹ́ doom, tètè gba Jésù sáyé rẹ o. Ọlọ́run ò ní jẹ́ ká doom o. Ìyò wa máa ń dùn mí jù làwọn yóò jẹ́ pé wọ́n á ń pè speak English, speak English, speak English. Tọ́ máa fi jóná bó ṣe máa máa ṣe speak English, speak English nìyẹn. In a nutshell, what we are trying to tell you is that give your life to Christ o. Jesus Christ is coming very soon o. The second coming of Christ is near, is near. So now is the time to give your life to Christ. Now is the time. Give your life to Christ. If you are the type that don't believe in miracles, if you are the type that don't believe in, you know, just give your life to Christ. Everything will be easy for you because He is the way, the truth, and the life. Give your life to Christ now. Even tá a bá ń ṣeré, ẹ jẹ́ ká máa ránra wa létí pé Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́ o. Bá a bá ń ṣeré, ká máa rántí pé Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́ o. A ní ká ránra wa létí ní o pé Jésù ó ti dé tán o. Ẹ ṣé o, ó dìgbà kan náà. Èmi ọmọ yín náà ní Àrínọlá. Please don't forget to subscribe to my YouTube channel. Show some love o, show some love o, because more are still coming and you don't want to miss out. Thank you guys for joining. Bye for now.